Ẹ jẹ́ kí n fún ẹ ní oògùn abíwẹ́rẹ́, ìyá abíwẹ́rẹ́ fún aláboyún méjì tàbí mẹ́ta kan. Gbogbo olóyún tí ẹ diwọ́ disẹ̀ sínú láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba Elédùmarè, wẹ́rẹ́ là ó gbọ́ o, ẹ ò ní rógun operation. Ẹ wẹ́rẹ́ tẹ́ ẹ lóyún náà bẹ́ẹ̀ náà lẹ́ ò bímọ. Ó ní àwọn nǹkan tí àwọn bàbá wa máa ń lò ní ayé ọjọ́ tí wọ́n sì ń lòdì sí yìí tí ìyàwó bá wà nínú oyún tán sì fẹ́ kó bímọ nírọ̀wọ́rọsẹ̀ tí ò ní sí wàhálà kankan. Kọsẹ́ yìí kalẹ̀, o lè má tì nílò rẹ̀ báyìí, ṣùgbọ́n o lè nílò rẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ̀ kọ kalẹ̀, jẹ́ kí n bọ́ méjì kan, ẹ̀ méjì méjì tàbí mẹ́ta kan bó la ò ṣe ṣe. Àkọ́kọ́, tẹ́ bá rí ewúrẹ́ tó bá bímọ, ẹ̀ǹpẹ́ tẹ́ ewúrẹ́ bá bímọ, ikùn kan máa ń jáde níbi ìdí ewúrẹ́. Ẹ̀yẹn kà bá mi fi ọṣẹ dúdú, ẹ bá mi fi kó ikùn yẹn wá pò papọ̀ mọ́ ọṣẹ, kó sínú kẹwọn fún kan. Tí olóyún yìí, tí oyún rẹ̀ bá ti pé, tó bá ti wà nínú oṣù rẹ̀, ẹ̀ abọ́jọ́ abọ́jọ́ má mọ̀ṣù, ẹ jẹ́ kó mọ̀ wẹ́. Mo fi Elédùmarè búra, wẹ́rẹ́ ní ó bímọ, ẹ ó dájú gidi gan. Ẹlẹ́ẹ̀kejì, ẹ lọ bá mi lọ ra lọ sọ́dọ̀ àwọn ilé ọmọ ẹni kan ta àwọ̀ ejò tó jò bọ́ sílẹ̀, yíkéyìí ejò tó bọ́ sílẹ̀ fúnra rẹ̀. Ẹ̀ à ń pe ewé kan ní ewé wọ̀ọ̀rọ̀wọ́, ewé wọ̀ọ̀rọ̀wọ́, ẹ̀fọ́ wọ̀ọ̀rọ̀wọ́. Ẹ̀ kò sẹ́ni tí ò lójú yàn tí ò ní mọ ẹ̀fọ́ yẹ, ẹ̀fọ́ wọ̀ọ̀rọ̀wọ́. Ẹ bá mi gún ẹ̀fọ́ wọ̀ọ̀rọ̀wọ́ yẹ mọ́ àwọ̀ ejò yìí papọ̀ mọ́ ọṣẹ èyíkéyìí tó bá wù yín. Tẹ́nìyẹ tó rán tó bá ti ku oṣù kan tí ó bímọ, kó nà mọ̀ wẹ́. Ẹ ní rógun operation, kí ni jẹ́ operation? Wẹ́rẹ́ lẹ́ ò bímọ, iṣẹ́ tó dájú ni. Ẹ kọ́ sílẹ̀ sì bá mi share rẹ̀. Ẹ eléyìí ò kó lè bọ́ sọ́dọ̀ àwọn tí ìyàwó wọn bá diwọ́ disẹ̀ sínú. Lágbọ́ Ọlọ́run Ọba Elédùmarè, a ò ní bóyún kú. Ó dàbọ̀.